I am now Mrs. Ifeoluwa Ayọ̀mídé Badmus. Kí lẹ fẹ́ ṣe?
Ah, mo ní kí n díìsì.
And let me tell you, ẹni tó máa máa pàṣẹ wọn lórí rẹ̀, nǹkan tí mo máa jẹ, tí mo máa mu, bí mo ṣe máa jẹ, bí mo ṣe máa mú, time tí máa jẹ, time tí máa mú, ẹni tó máa sáìsì rẹ̀.
Kí ló ṣe tí inú fi ń run yín ní aago 2 ọ̀sán? Kí ló ṣẹlẹ̀? Lè wá fẹ́ sunkún.
Ilé mi kọ́.
Ẹjọ́ ta wá ní.
Ilé wa tóbi bá ti ń pa wá, a máa ń sunkún ni.
You know I was a virgin now. Ìwọ ló jábàálẹ̀ mi. Ká dẹ̀ ni pé mo ti mọ̀ pé you won't be easy on me ni èmi gbá ti yẹ rí o.
Òní lè ṣe yẹn.
Orí ẹ̀dá ṣé wàá òkè ṣá?
Ẹ̀gbọ́n.
Ṣára yá.
Ẹ̀gbọ́n, ẹ calm down. Ẹ̀gbọ́n mi lè dalé irú náà.
Ọlá ni kò mọ ìyàwó yín tó bímọ.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe máa rí báwo ni àwọn ṣe máa fi.
Ìyàwó tèmi tí mo fẹ́ gangan ni.
Ó ti lọ bẹ́ẹ̀.
You know say you no wan wèrè because I get wèrè for head.
No worry. Two some.
I dey do ten some.
Baby, how are you? Káàbọ̀.
Don't touch me.
Bàtà wà ní club, mo kàn gbọ́ tí bọ̀bọ́ yìí sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ẹ òun fẹ́ fẹ́ virgin. Ẹ dẹ̀ mọ̀ pé mi dẹ̀ ni mi ò kí ṣe virgin.
Ìyẹn ti disqualify ẹ̀.